Ẹnu tá ń rọ̀ bí o, Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú eléyìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀dẹ̀ odò bí owó ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tòní látẹnu èmi Bàbá Gbàgede Ìmọ̀ gangan ni. Ẹ jọ, fídíò tí mo fẹ́ tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ bá mi pín, ẹ bá mi share, torí gbogbo ala need láti jọ ronú papọ̀. Àwọn nǹkan kan tó ti ń ṣẹlẹ̀ nígbà tí mi ò sí lára àbí nígbà tí mo busy, ohun mi nínú mo kàn ń gbé sára ni. Mo fẹ́ fi yé wa pé tí n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àwọn ọba, mi ò ní ọba kọ́ba kankan lẹ́mìí. Mo fẹ́ fi pe àwọn ọba sákìyèsí ni. Ẹni tínú bá wá bí wípé mo ṣe sọ bẹ́ẹ̀, kó ṣe tó bá wùn, torí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni mo fẹ́ nà ní pàpà. Ó lè tabára lé, ó lè tabára oko, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá wùn tó bá tabá, kó nítọ̀hún kó ronú sí i, kó fọ ibẹ̀, kó tún bẹ̀ ṣe. Ṣùgbọ́n tí ò bá ronú sí i, tó kọ̀, tó lóun ò ní gbọ́, kó máa ṣe tó bá wùn. Mi ò apologize rárá. Ṣé ẹ rántí níjọ́ kìíní àná tí wọ́n fẹ́ wá pa gbogbo àwọn security tán kó síbẹ̀? Wọ́n lẹ́nìkan ní kí wọ́n gbé, kí wọ́n gba ìbọn wọn, kán lọ bá wọn overhaul ẹ̀, kán lọ túbọ̀ ṣe. Wọ́n gba ìbọn yẹn, kò pé 3 hours làwọn Fúlàní kóra wọn dé ni wọ́n pa gbogbo àwọn aráabí yẹn wọn tán pátá. Wọ́n ti mọ̀ pọ́n ti disarm wọn náà. Kí ló wá ṣẹlẹ̀ sí? Ṣe bẹ́ẹ̀ yẹn ọba wa gbọ́ ẹ̀gbọ́n tínú ni? Ta ló yẹ kó yarí? Ẹ̀yẹn wo tó ń ṣẹlẹ̀ ní north school tí wọ́n ní káwọn àwọn military ṣọ́. As soon as tí àwọn Fúlàní dé tí wọ́n fẹ́ wá pa, tó fẹ́ wá já àwọn ọmọ yẹn gbé, ẹnìkan kọ̀ má dà àwọn military kan kú bẹ́ẹ̀. Àwọn northerners ò jẹ́ kí wọ́n gbádùn. Wọ́n ti sọ fún military pé kí wọ́n wá ta ni ó pa wọ́n láṣẹ yẹn jáde. Àwọn ọba wọn ò dákẹ́. Èyí bí àwa máa panu mọ́ ni, a máa ṣe bí pé kò kàn wá rárá. Ẹ̀yọ́ bá ẹ máa keep mute bẹ́ẹ̀ pé kò kàn wá o. Ìtò ń sílé ń sílé, ìtò ń sí mall sí mall, tó ń jó yunifásitì ìkọ́ndẹ̀ wà níṣẹ́ lòun bẹ̀rẹ̀ sí ní jíjà àgbà tiẹ̀. Oríṣiríṣi là ń rí. Kí ló dé? Ojú ń tì wá náà. Bó bá tiẹ̀ sọ pé lóòótọ́ lóòótọ́ lè gún kan ja ilẹ̀ Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ rí wọ́n níjọ́ tí wèrè bá ti mọ̀ pé òun ya wèrè, ìjọ ẹ̀ ló sàn, ìjọ ẹ̀ ní wèrè kúrò lára ẹ̀. Yorùbá ti gbọ́, àti gbọ́ pé ègùn wà àti fi ṣe play mo lò nínú ìtani Fúlàní. Ẹ kí ló wá dé tẹ̀jẹ̀ kígun yẹn stop? Must we continue? Ọjọ́ tí wèrè bá ti mọ̀ pé òun ya wèrè, ìjọ ẹ̀ ló ti sàn. Kí ló dé tí Yorùbá ó sàn? Oníkálukú ń du torí ara ẹ̀, oníkálukú ń du kí ni òun fẹ́ jẹ́ àti kí lòun fẹ́ jẹ. Èwo la gbé wáyé mbẹ, èwo la fẹ́ gbé lọ? Ṣùgbọ́n ẹ rántí o, ọba tó jẹ tìlú fẹ́, ìtàn onígbàgbé o. Èyí tó sì jẹ tìlú dahoro, ìtàn onígbàgbé ẹ̀ bákan náà. Now ẹ jẹ́ bẹ̀rẹ̀.
La fi mọba ìlẹ̀kẹ̀, la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì okùn fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbọnú ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: +44 74 01 22 2557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí Ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí Ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Mi ò ní sọ fún yín pé Ṣèyí Mákindé parọ́ o. Mi ì ní sọ pé ó sọ òótọ́, àmọ́ nǹkan tó sọ yẹn kò rí bẹ́ẹ̀. Ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láàárọ̀ yìí, gbogbo wa la jáde rí pé mo jáde lẹ́lẹ́kejì, mo ní bàbá wa Ládọjà wípé bóyá àwọn náà ò rí. Mo ṣẹ̀ṣẹ̀ rí pé bàbá rí Aláàfin clearly ni. Bàbá mọ̀ mọ̀ ignore Aláàfin. By ignoring Aláàfin yẹn, ó ń ṣe ló dàbí wípé wọ́n ti pre-plan ẹ̀ lẹ̀ pé tóun bá múnú bí kò ní lè wá níjọ́ kejì. Bọ́pọlọ tèmi ṣe gbé nìyẹn o. Ṣe rí nǹkan tá a fẹ́ sọ, màá sọ ìjà kọ́. Number one, nǹkan tí bàbá Ládọjà ń ṣe, wàhálà tó ti wà láàárín àwọn àti bàbá Adéyẹmí àti bàbá wọn Adédìbú nìbàdàn, nítorí bàbá Ládọjà ti ní plan fún kínní tipẹ́ lórí lọ́ba. Number two, for bàbá láti fún bàbá wa Ládọjà láti àti bẹ́ẹ̀ yẹn, there is something behind it. Governor Ṣèyí Mákindé ò pe Aláàfin o, wọn ò pe round table sitting o. Tó bá yẹ pé ó pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ ń sìn, tó bá wá lóun pè ẹjọ́ sí bàbá wa Aláàfin agree. Ṣèyí Mákindé, ẹ fẹ́ fi òṣèlú yín, ẹ fẹ́ fi ba ilẹ̀ Yorùbá jẹ́. Mi ò lè bú àwọn bàbá wa torí wọn ò mọ̀ páwọn olóṣèlú. Bàbá wa Ládọjà wá fẹ́ fi òṣèlú yẹn wá fẹ́ ba ilẹ̀ Ọ̀yọ́ jẹ́ báyìí. Ó ti wá kárí gbogbo ilẹ̀ Yorùbá. Ṣe rí, mo ti rí àwọn ìrìn kan pẹ̀lú bàbá wa Kábíyèsí Ògbómọ̀ṣọ́. Kábíyèsí o, mo ti fura, mo ti mọ̀ pé kíní yẹn ti lẹ̀ pọ̀. Kódà tí wọ́n bá ń fọ́n rotation, kò yẹ kó kan Olúbàdàn àti bàbá Ògbómọ̀ṣọ́ fọ̀dá. Ẹ má bínú, ẹ̀yin ọmọ Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́ o. Olúgbọ́n wà o, àwọn Àrẹ̀sá wà o, àwọn ọba kan wà, àwọn ọba kan wà tó jẹ́ pé ẹ̀gbọ́n náà jẹ́ fún Aláàfin. Ṣe ríru àwọn ọba yẹn, kò ń ṣerú wọn ló yẹ kí bàbá wa Ògbómọ̀ṣọ́ gan bá dupò nínú Ògbómọ̀ṣọ́ yẹn. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Àmọ́ ṣe rí, bàbá wa Ládọjà lo agbára òṣèlú fún Aláàfin. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí òye yẹn jẹ́ wá sọ fún yín lẹ́ni, màá dẹ̀ sọ. Bàbá Aláàfin tẹ́yìn ni kó máa ṣe rotation fún yín yìí, òun ló crown Ìbàdàn ní adé ní 1976. Bàbá yẹn ló crown Ògbómọ̀ṣọ́ ní adé the same time. Ẹ̀yin èèyàn tẹ́ bá wá jọgbọ́n tó ẹ̀gbọ́n ọpọlọ tá a fi ọpọlọ sí kínní, ẹ wò ó pé ṣó yẹ kó jẹ́ pé irú àwọn bàbá yẹn náà máa bá Aláàfin rotate? Mo dúró bẹ́ẹ̀. Káwá ní changes dé pé òkè governor Ṣèyí, kó jẹ́ pé Governor Ṣèyí Mákindé fẹ́ ṣe kinní yẹn. Ẹ mọ̀, àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé ó yẹ kí a think láàrin ara wa. Governor Mákindé máa ṣe, ó ṣe jẹ́ pé bàbá Ládọjà náà gbé fún ṣọ́ọ̀tì fọjọ́ orí ṣe ni? Ṣebí wọ́n ní ipò làgbà. In any circumstances, tá a bá yọ pé bàbá Ládọjà ṣe governor àbí wọ́n ṣe senator rí, ṣó yẹ kí bàbá Ládọjà sọ pé àwọn máa kọ́kọ́ síwájú bàbá wa Aláàfin?
Àwọn gangan ló yẹ kán tiẹ̀ kọ́kọ́ tì síwájú tó bá pé rotation yẹn máa pure lóòótọ́ fún 2 years, but wọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n fi ọwọ́ ọlá wípé àwọn làwọn wà nípò, wọ́n fi gba Aláàfin pé káláàfin bọ́ sẹ́gbẹ̀ẹ́. Kódà if not care, tí kí àwọn bá tèkè gan, á fi Ògbómọ̀ṣọ́ ṣe second. But guess what? Tẹ́mi bá sọ̀rọ̀, ẹ mọ́rọ̀ mi bẹ́ẹ̀ o, ojúlówó ni mí lọ́yọ̀, confirm ni, ẹ gbàgbé. Ẹ máa ṣe rotation yìí pẹ̀lú ọba Ògbómọ̀ṣọ́, ẹ fi Ọ̀yọ́ lẹ̀. Ṣèyí Mákindé, ẹ lè yọ Aláàfin o, kò sí nǹkan, kò sí pàtẹ ní lọ́wọ́ yìí o. Ìgbà kan nìyẹn ní tó bá kẹ́ up. Mo rí táwọn kan sọ pé ẹ ọmọ ìjìyà tí wọ́n bá pè, ṣé dandan ni kó wá meeting ni? Kì í ṣe yín òun ṣe force now. Aláàfin láti gbé yín lọ sí court kẹ́ ẹ lè mọ̀ tí ọ̀rọ̀ yẹn bá wọ court wo bóyá a máa win àbá ní win yẹn lọ bẹ́ẹ̀. Nígbà tí rotation ti happen báyìí, mò ń tẹnu mọ́rọ̀ yìí. Ẹ rò pé ẹ̀yin tẹ́ ẹ bú mi, mo kàn ń wò yín ni, because ọ̀rọ̀ yín ò jọ èmi lójú. Mo ti rí pé òpònú ẹlòmíì ò gbọ́n nu yín. So let's start the rotation of the government. Governor, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ rotation governor náà. Ẹ jẹ́ kí ìtìjà Ìbàdàn náà ṣe ti tó. Ẹ jẹ́ kí governorship náà wá sọ́dọ̀ wa. Ẹ jẹ́ kó wá sókè Ògùn, Ìbàràpá méjèèje, Awẹ́, Fìdítì, Ọ̀yọ́, Jóbèlè, Ìṣẹ́yìn, gbogbo àwọn tó ń jẹ governor. Ìgbà tẹ́ ti ṣe báyìí, governor ṣe bàbá mi Bọ́lá Ahmed Tinubu, Your Excellency sir, kábíyèsí tó dẹ́ni tó bá ju number one nìyẹn. Bàbá Bọ́lá Ahmed Tinubu, èmi mọ̀ pé ọgbọ́n yín máa rí kinní yìí o. Ọ̀kan lọ́mọ of Yorùbá land, àsìkò tẹ́ máa dìde sí kinní ìlélẹ̀, kí wọ́n jẹ́ kí oníkálukú dá dúró, kó dá dúró, kò ní máa síjà mọ́. Bàbá mi kábíyèsí Ládọjà, Olúbàdàn of Ìbàdàn lẹ́nìí, bàbá, mo tún wọ́n advice yín lẹ́ẹ̀kan ṣiṣẹ́. Àsìkò yín ló yẹ kó rọ̀ wá lọ́rùn jù, àsìkò yín ló yẹ kí changes dé. Ẹ wá ń tanra ẹ kíní, ẹ ń kanra Aláàfin Adéyẹmí, ẹ ń kọ́ mọ́ Ọ̀wádé. Mo rí fídíò kan tó yẹ pé Aláàfin bá ẹ̀yin àti Ọ̀nìrìṣà, ó bá yín lórí ìjókòó, orí òun ló bá yín o, ó dẹ̀ nawọ́ sí yín, ẹ dẹ̀ gba ọwọ́ ẹ̀yin àti Ọ̀nìrìṣà, everybody rí. Ó ṣe wá jẹ́ pé ńgbà tí Aláàfin rẹ̀ bá lórí ìjókòó ní first place gangan, ẹ̀yin ló yẹ kẹ́ kọ́kọ́ kí máa yìí, ló yẹ kẹ́ kọ́kọ́ kí Aláàfin bọ̀. Aláàfin ò fẹ́ jà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ṣe wọlé rẹ̀ ti bẹ̀rẹ̀. Bàbá Aládọjà, èmi ò léèbù kankan tí máa bú yín o. Ọ̀rọ̀ mi lè ẹni ọ̀rọ̀ tí n bá sọ bí tí ò bá da, ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ bá mi adjust ẹ̀. Èmi ò fẹ́ ìjà, mi ò fẹ́ ìpín nílẹ̀ Yorùbá, mo kàn fẹ́ ká adjust ẹ̀ ni. Yóò ti yé yín. Gbogbo ẹ̀yin sister mi tẹ wá politics, Akeem Adéyẹmí, it's time láti jẹ́ pé kẹ́ sit. Ó ti tó gẹ́. Aláàfin ò bẹ́ẹ̀ ní gbọ́dọ̀ pín ipò yẹn pín lára yín. Ẹ jọ máa ṣe meeting. Tó bá ti di meeting Ìbàdàn, ká ẹ dá ṣe ńbàdàn. Tó bá di meeting Ògbómọ̀ṣọ́, ẹ dá ṣe lÓgbómọ̀ṣọ́. Aláàfin á pe àwọn ọba títí ẹ̀ ní gbèríko tó wà lọ́yọ̀ọ́, wọ́n á pè wọ́n papọ̀. Ẹ jẹ́ ká pín ìlú wa, Ìbàdàn àtọ̀yọ́, kó má di wàhálà. Ṣé mo pé ogun yìí ní bàbá Adéyẹmí àti àwọn Ifẹ̀ tó jàjàjà kó tó di pé wọ́n yọ Ifẹ̀ kúrò nínú Ọ̀yọ́? Ṣé bí gbogbo yín Ọ̀yọ́ lọ wà? Under Ọ̀yọ́ ni gbogbo wa wà. Ìjà mi ìgbà fún ẹ, mi ò gbà fún ẹ. Mo wá expect kábíyèsí Olúbàdàn bọ́yẹ dé yìí pé ẹ̀yin ló yẹ kẹ́ adjust kíní ẹ̀ bọ̀. Ìgbà tẹ́ ẹ̀ ti adjust ẹ̀, ẹ jẹ́ kó ní kálukú kó ẹ̀kọ́ ẹ̀, ẹ jẹ́ kó ní kálukú kó ẹ̀kọ́ ẹ̀. Ìyẹn ni mo tún wá fún bàbá. Plan work ní nǹkan tẹ́ ẹ ṣe. That is the reason why ẹ fẹ́ kí bàbá Ọ̀wọ́ Adé kó wá bẹ̀ yẹn. Ètò ẹ̀ náà lẹ ṣe heart bẹ̀ yẹn lẹ́ẹ̀kí wọn kò burú. Wàhálà mi níjà, but Aláàfin ò ṣe é rí fín o. Ẹ dẹ̀ mú ẹ̀tọ́, òun ló fi ń jẹ ọba. Aláàfin ló dé yín ládé. Aláàfin yẹn náà ni gbogbo yín wá gbójú sí, ẹ wá ń dìtẹ̀. Jagunjagun láláàfin. Tọ́hún bá dìtẹ̀ Aláàfin, ayé ò ní mọ̀. Òkìkí Ọ̀wọ́ Adé tó wá pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ má dìtẹ̀ ẹ lọ. Gbogbo ẹ̀yin typing sọnù, ẹ má type lọ bọ̀. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan, Aláàfin òun ló dé wọn ládé. Òun ní sọ pé ẹ kẹ́ranko lọ́gbọ́n. Àwa la dẹ tàkúté tá a bu yẹ̀pẹ̀ sí, àwa la kẹ́ranko lọ́gbọ́n o. Torí tó bá yẹ pa àbu yẹ̀pẹ̀ sí ni, ọ̀rọ̀ yóò ní rí báyìí. Èmi náà ni o, humble self, Ààrẹ Almaroof, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmàdé, ọmọ Àtìbà, ọmọ àjòwúyọkọ lẹ́nu tọ̀ọ̀tọ̀ níkan àjìfà. Bàbá wa Ládọjà, Ẹ make adjustment. Àsìkò yín rèé, àmọ́ wò bá yín jà o, kókó ní kálukú ṣe kíni kókó ẹ̀kọ́ ẹ̀dá ní.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tìfún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ni tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú abolórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ káàárọ̀ o. Mo tún padà wá láàárọ̀ yìí. Orúkọ mi ò yí padà, Ààrẹ Almaroof náà ni mò ń jẹ́. Ọ̀rọ̀ tí mo fún fẹ́ sọ láàárọ̀ yìí, ọ̀rọ̀ bàbá Ládọjà àti ọ̀rọ̀ Aláàfin náà ni mo tún máa sọ. Ṣé rí gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ ẹ wá bú mi, tẹ́ ẹ sọ̀rọ̀, ọdún 2026 lélẹ́yìí o. Bọ̀bọ́ kan bú àmì, ó sá kẹ́kẹ́ báyìí, ó ní Ògún ló máa pa bàbá òun. Ó ti wá gbàgbé pọ́mọ Ògún lèmi. Ògún ń fẹ́ jẹ ọmọ rẹ̀ wẹ̀ torí ìdómọ̀ Ògún ni mi Akínlàjà. Èpò tó ń pa ọmọ yẹ́ tó torí ọmọ lọ́mọ. Ìwọ tó o bá fẹ́ bú mi, tó o bá fẹ́ ṣépè fún mi, make sure pé o ní arọ́bí, o dẹ̀ ní aképè tó dáa, torí ọ̀dà wàásù máa padà ṣẹ lórí ẹni. Nítorí èmi ò nílò èdè kankan ju àdàbí fún yín lọ, nítorí àdàbí èmi ìmọ̀ ẹ̀rí mi ìbẹ́ ẹ sọ̀rọ̀. Bàbá òun ṣe Governor Ládọjà, kò dẹ́ ń ṣe Olúbàdàn, bàbá òun ṣe Aláàfin, ẹ̀tọ́ mọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ̀tọ́ mọ́dílé ọba kankan. Bàbá yín gan ò jẹ́ baálẹ̀ rí, ìyáláyà yín gan ò gbóòórùn ẹ̀ rí, kò sí trace ẹ̀ nínú ẹbí yín rí. Débi pé tá bá ń sọ̀rọ̀, tá bá sọ̀rọ̀, tí ẹ bá sọ̀rọ̀ onílàákàyè, àwọn ọlọ́gbọ́n náà ló máa dá yẹn lóhùn, òmùgọ̀ ló máa wá bẹ́ẹ̀. Àmọ́ tó bá di stage kan sì máa pèsè gbogbo picture yín papọ̀, máa wá kó bẹ̀, máa ní kó bá mi rọ̀jò ìpele yín lórí tí yín kọ́ ni mo bá wá. Bàbá mi Ládọjà, máa will continue talking until tẹ́ bá listen sí mi. Mo ti sọ, mi ò ní bú Ìbàdàn rárá, Ọlọ́run ní jẹ́, torí mi mọ, mo mọ àṣà, mo mọ ìṣe, mo dẹ̀ mọ ipa tí Ìbàdàn àtọ̀yọ́ jọ kó pọ̀. Àwọn ọmọ wèrè tọ́ṣẹ̀ wà ní ayé yìí ò lè wá dé, àwọn ọmọ mi ò mọ̀ tán kó máa sọ̀rọ̀. Àwa mo mọ nǹkan tí mo lè sọ tó lè bí ara ojúlùmọ̀ àtọmọ Ìbàdàn, even àwọn ọmọ Ọ̀yọ́, tó lè bí wọ́n nú against bàbá wa Ládọjà. Mo mọ̀ bọ́, mi ò ní sọ torí irú àwa yìí wọ́n gbé àwa ara ná. Ọmọ àgbà ni wá, àwọn òde ń tẹ aṣọ àgbà mọ́lẹ̀. Kódà ńgbà tí mo sọ̀rọ̀ nígbà tí pàdán ní ẹ ààrẹ ìwọ ló ṣe kéde kan, ọ̀rọ̀ tí mo sọ ò ní ṣe é bú. Lágbájá òun ṣe báyìí ni mo sọ, tàmọ̀dún òun ṣe báyìí ni, ṣé èébú nìyẹn ni? Gbogbo wọn fọwọ́ bọ́ tàbí iná wẹ́dà. Bàbá mi Ládọjà, mo sì máa bá yín sọ̀rọ̀ tẹ́ máa fi gbọ́. Kódà mi ní mà láti ṣe fídíò yìí fún yín tó ẹ̀mẹ́rin sẹ́ẹ̀ márùn gan. Bí ṣe tún lọ tí mo lọ gbé ọmọ yín school, mo tún wò pé màá tún bá bàbá sọ̀rọ̀. Bàbá Ládọjà, mo fi Ọlọ́run búra, èmi ò lálàá o, mo kàn wòye ni. Òye tí mo á wò yẹn, gẹ́gẹ́ bí ẹ̀yin àgbà tẹ́ máa sọ pé òye làgbà ń wò, òye tí mo wò yẹn, mo wo gbogbo ilẹ̀ Yorùbá pátá, mo rí pé bàbá Tinubu nìkan ló lè stop awọ yìí. Ẹ̀yin náà tẹ́ ẹ jẹ́ bàbá wa, bàbá Ládọjà, mo bẹ̀ yín torí Ọlọ́run. Mo rí fọ́nrán kan tó sọ yìí pé bóyá ẹ ní it was intention, pé kò ń ṣe intention yín ni ìgbà yẹn ra. Well, I lè understand because èmi náà tún fojú wo àwọn fídíò yẹn, but mo mọ̀ pé ìsáídà kí bàbá má rí Aláàfin, because ìgbà tí mo rí, mo sì rí pé bàbá Ládọjà sì ṣe báyìí, ó forí kí Aláàfin. That one is even respect. Kì í ṣe pé kàn ṣe báyìí, ó bàbá tún sọ ní báyìí ni kágbàlagbà ṣe ní báyìí. Mo tún rí pé wọ́n forí kí Aláàfin. Wàláì, mo tún tún fídíò yẹn wò, èèyàn kan ló pè mí sákèésí jọ, wọ́n pè mí sákèésí pé kán rí pé bàbá mú ọ̀pá dání.
Wọ́n mú ìrùkẹ̀rẹ̀ dání. I was surprised gan pé mo ò rí ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ kábíyèsí Aláàfin. Ìrùkẹ̀rẹ̀ wà lọ́wọ́ wọn, bọ̀ wọn ò lo ìrùkẹ̀rẹ̀ yẹn. Màá tún fẹlẹ́ náà advice bàbá mi kọ̀ọ̀rọ̀ advice lẹ́yìn nǹkan lélẹ̀. Kábíyèsí, ẹ̀yin náà ti mọ̀ pé ìrùkẹ̀rẹ̀ la fi ń kọ́ba, adé orí la fi ń mọba, ìrùkẹ̀rẹ̀ la fi ń kíjòyè, ìrùkẹ̀rẹ̀ lọ́ba máa fi ń gbára wọn. Tẹ bá wọn ọmọ Ibo, wọn á ṣe báyìí, wọn á ṣe báyìí, wọn á ṣe báyìí. Bàbá mi Ládọjà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ̀yin náà lẹ sì máa bá wa ṣe kínní. Ẹ̀yin ni àgbà tẹ̀mí sì rí. Bàbá, èmi mọ̀ pé burú o, wọn lẹ burú dáadáa, mo dẹ̀ tó mọ̀ àrínú wa yín, ẹ gbàgbẹ̀rẹ̀ ọ̀kábíyèsí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà lẹ tún máa bá wa ṣe kíní kó tó di pé oníkálukú tiẹ̀ pín, kó tó di pé Ọ̀yọ́ lọ, Ìbàdàn lọ. Bàbá bẹ́ẹ̀ wọlé lẹ ti request fún Ìbàdàn State, àwa náà fẹ́ Ọ̀yọ́ State. Kábíyèsí Olúbàdàn of Ìbàdàn, èmi mọ̀ pé ọmọ Ìbàdàn tún máa wá bí wọn lọ́rọ̀ tí mo sọ ò dá bọ̀. Ẹni tó bá gbọ́n, tó bá nílàáká, mọ̀ yìí pé onílàáká ìlè mi. Àwọn ọlọ́pọlọ dẹ̀ ni mo fẹ́ kọ́ máa wà ń péjì mi. Ìjọ tó máa ọ̀rọ̀ tó máa gbọ́ tó máa ṣe láǹfààní gan wà bọ̀gbà tó o bá ti fẹ́ gbọ́, màá máa yọ yín, màá máa block yín ni. Bọ̀ àwọn kan ní kí n má yọ yín, kí n fi yín lẹ̀. Ẹ̀sìn òjò ẹ̀sìn yín fẹ́ sú. Ẹ máa ṣépè fún ẹni tẹ́ ẹ mọ̀, ẹni tí ò rí ti yín rò, ẹni tẹ́yìn àti ẹbí yín ò jọ papọ̀, ẹ máa ṣépè fún. Bàbá mi Ládọjà, jọ, mo fẹ́ kẹ́ ẹ pé gbogbo àwọn lọ́balọ́ba yìí. Ẹ lo power pé ẹ ti ṣe governor rí, ẹ lo power pé olóṣèlú gidi ni yín. Ẹ lè bá bàbá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ kó ní báwo ni títí ẹ ṣe jẹ́. Ládọjà, bàbá Olúbàdàn of Ìbàdàn, ẹ try láti ṣe kínní. Ẹ pé gbogbo àwọn ọba tó ní tí wọ́n ní grudges, tí gbogbo ìkùnsínú ìwà, ẹ pé oníkálukú jókòó. Aláàfin wà nínú Ọ̀yọ́, Aláàfin Yorùbá ní lóòótọ́, but àṣẹ bàbá òjúnú Ọ̀yọ́ lọ. Bàbá mi Ládọjà, àṣẹ yín òjúnú Ìbàdàn lọ, àṣẹ Onírìṣà òjúnú Ilé-Ifẹ̀ lọ, àṣẹ Lẹ́kọ̀ọ́ òjúnú Èkó lọ, àṣẹ Olúwo òjúnú Èkó lọ, àkòjúnú Ìwó lọ, àṣẹ gbogbo àwọn ọba yẹn òjúnú ìlú wọn lọ nísìn. Ó tún lójú ọba gan tó lè ṣe bákanbàkan nílùú ẹ̀ báyìí, àwọn ayágbé lọ́kọ̀tún ni. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bàbá mi Ládọjà, ẹ jọ̀ọ́, máa máa tẹnu mọ́, ẹ bá mi pe gbogbo àwọn ọba yìí kẹ́ parí awọ yìí ní àsìkò tẹ́yìn wà yìí, ká tiẹ̀ rí pé ẹ lé legacy tó dáa sílẹ̀ pé bàbá Ọládìlú Ládọjà olóparí gbogbo ìjà ọba. Nǹkan tí mo fẹ́ fún yín nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, bàbá ti request fún Ìbàdàn State, àwa náà nídìí Ọ̀yọ́ State wa. Kó tó wá di pó ṣẹlẹ̀, rotation lọ́balọ́ba ti wà. Ẹ jẹ́ àṣe rotation governorship náà. Ẹ lè wá bú mi o, Ìbàdàn ò lè máa jẹ governor lọ títí, ó ti tó gẹ́. Ìlú bàbá tèmi náà kú òlójú kan, díẹ̀díẹ̀ là ń rí bẹ́ẹ̀. Governor Ṣèyí Mákindé, gbogbo owó tí governor bá rí, Ìbàdàn náà tún ṣe náà. Mélòó wá lọ́yọ́ tí wọ́n lè ṣe Ọ̀yọ́ káà náà tiẹ̀ dàbí small London? A lot of things tó ń gàn nìbàdàn kò gàn ọ̀nù lọ́yọ́ náà. Ìbàdàn yìí náà láti máa jẹ governor, Ìbàdàn yìí náà ti ń jẹ deputy. Gbogbo àwọn power láti bí one, two, three, four, Ìbàdàn náà mú. Ẹ jẹ́ ká ṣe ẹjọ́, ẹ jẹ́ kí rotation yẹn náà, ẹ fi yẹn náà sínú board báyìí. Gbogbo ẹ̀yin board tẹ́ ti ń gbọ́ mi, gbogbo ẹ̀yin House of Representatives, ẹ fi eléyìí náà sínú board pé ẹ jẹ́ kí rotation wá. Gbogbo Òkè Ògùn wà bẹ́ẹ̀, wọn ò jẹ́ governor. Ọ̀yọ́, nínú Ọ̀yọ́, ọmọ tó bí nínú Ọ̀yọ́ City lẹ́nìí, wọn ò jẹ́ governor rí. Ẹ jẹ́ kí eléyìí náà ṣẹlẹ̀. Ẹ jà fún gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa tẹ́ wà ní house. What are you guys doing? Ṣé kẹ́kọ̀ọ́ máa gba owó ni? Ẹ gbọ́ ta, torí mo nígbà táwọn olùkíni bí àwọn kí náà ń pè Akeem Adéyẹmí Trigbosa, torí èmi ti ń sọ fún Akeem pé ó sì máa ṣe governor fún wa lọ́yọ̀ọ́. Ẹ jẹ́ kí rotation yẹn náà ṣẹlẹ̀. Ẹ fi ọ̀rọ̀ bá tẹ́ ẹ jà àkúkú ní báyìí mú olóṣèlú, ẹ̀yin lẹni power. Bàbá Ládọjà, agbára wà lọ́wọ́ yín torí olóṣèlú tẹ́ ti ń ṣe kó tó bírò àwa yìí ni, according to nǹkan tá a gbọ́. Èmi ò ní èébú kankan tí máa bú ọmọ Ìbàdàn torí mo gbọ́n, mo gbọ́n nínú, mo kéré lójú ní òbọ̀, mo dàgbà síkùn tó ti yé yín. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń fẹnu jọmta, tẹ́ máa ń sọ̀rọ̀ yẹn, àwọn ò ṣe show nítorí owó. Advice lásán lèmi máa ń mú wá, torí mo wò ó, èló ni Facebook fẹ́ fèmí tèmi máa bá yín máa ní mò ń fò bọ́ta. Ìgbà tá à ń ṣe Yorùbá Nation, tẹ́ bá níbi ṣe ń jáde, ẹ rò pé mi ì níṣẹ́ ni. Mo lè wà lórí show 3-4 hours. Ìgbà tó yẹ kí n fi sinmi, kí n cross ẹsẹ̀ mi, kí n sáré sáré round àdúgbò mi, kí n ṣe exercise mi ní lè ṣe. Mo mọjọ́ orí mi o, but mo fit torí mo ń ṣe exercise dáadáa. Èmi rèé, mi ì jù báyìí lọ.
Ọ̀pọ̀lọpọ̀ arí mi jù báyìí lọ. Ẹ jọ̀ọ́ tó lọ, màá padà sórí ẹ̀. Ẹ jẹ́ ká máa rotate governorship. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ní èjì tí mo wà yìí? And 58 years, èmi náà ti ń count 58 mi ti lé, mo ń lọ pé 59. Mi ì gbọ́ pé ọmọ Ọ̀yọ́ jẹ governor rí. Deputy Ìbàdàn náà ló ń ṣe now. Let's change everything. Last but not the least, Bàbá Olúbàdàn, ẹ pè àwọn ọmọ yín, ẹ pè gbogbo wọn sípò. Mo ti sọ o, tá a bá rẹ́ni tó jáde fún mi Ìbàdàn tó bá sọ̀rọ̀ sí mi, ah, èmi náà jáde tán o. Bọ̀ mi ò ní rí Olúbàdàn fín láyé àti láyé, torí ọmọ ọkọ ni mí, mo dẹ̀ mọ ìtàn gbogbo Mọdákẹ́kẹ́ pátá. Ọ̀yọ́ Aláàfin náà ti wá. DNA Ìbàdàn, tó bá check ẹ̀, 70% is from Ọ̀yọ́. So àwọn tí ò mọ̀tàn ló máa sọ̀rọ̀, kó ń ṣerú àwa yìí. Ìdómògùn ni mí, Akínlájà, èpò tí pọmọ yẹ tó torí ọmọ lọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ́ tí ò lókọ́ fẹ́, tí mo mú kínkín, mo fi gbaya lọ́wọ́ aláya.
Èmi náà ti wá ní àrà kan tí mò ń dá lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹ wá wà Nàìjíríà, tẹ́ ń wò mí, tẹ́ bá nífẹ̀ẹ́ sí sports, abẹ́yìn tẹ́ wà lókè òkun, kì í ṣe program kan náà la máa ṣe lọ láíláí. À ń pè ní Searching for a Sports Hero. If you are a sports hero, we are searching for you. A fẹ́ mọ talẹ́ni tó pegedé jùlọ tó ní ìmọ̀ sports. Ìkan nínú àwọn òṣèré orí ìtàgé tí a mọ̀ sí Babátúndé Adérìnòyè, òun la lò tó bá wa ṣe agbátẹrù ètò náà láti ìkànnì BGI TV. A ṣe parí recording tó ṣù yìí ni lẹ́ẹ̀ ṣe rí mi látijọ́ yìí tẹ́lẹ̀. Àwọn bàbá mi kan àtàwọn ìyá mi kan, wọ́n máa ràn mí lọ́wọ́ lórí program yìí o, toró níye mílíọ̀nù lọ́nà mílíọ̀nù tó gbà lọ́wọ́ mi. Lára àwọn olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ adẹ ìrí nínú wọn tí wọ́n kó owó tàbùà tàbùà pé Bàbá Gbàgede gba ilé máa fi ṣe program yẹn lọ. Mo kàn dẹ̀ ń gbọ́ gbàgbàgbà mílíọ̀nù nínú àkáǹtì mi. Inú mi dùn, àṣẹ o, ó ti dọ̀bẹ̀. Mo wá rọ gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀, tá a bá ti ń ṣe tẹ́ ẹ ti ń rí Searching for a Sports Hero, ẹ máa bá wa wò, kẹ́ máa like ẹ̀, kẹ́dẹ̀ máa bá wa share ẹ̀ fáwọn ẹlòmíì. Owó tó tówó lana o. Ntẹ́yàn bá ti ń ná bíi ₦50 million lé lórí ẹ̀, ti rí i pé nǹkan kì í bẹ́ẹ̀. A dẹ̀ máa ṣe lóṣù tó ń bọ̀, àmọ́ máa ṣe bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Àmọ́ kí n tó lọ, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n polówó lọ́dọ̀ wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi ra dictionary, mo kí yín gan, ẹ ṣeun. Ọ̀pọ̀lọpọ̀ kó dictionary tíkẹ̀tíkẹ̀, bó tiẹ̀ ti kò jẹ́ kó pẹ́ káwọn èèyàn tó mọ òdodo tó wà nú ẹ̀. Like seriously, tá a bá rí lè Yorùbá kan tí ò tí ní dictionary yìí, tọ̀hún ti miss, tọ̀hún ti miss. Tèmi ni mo fi hàn yín yòó, personal one ní lè ṣe kí n má kàjọ kan, mo máa mú wá studio, máa mú padà ní, torí Yorùbá mi, èmi náà fẹ́ kó strong. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, bàbá wa Máyégún, mi rò pé bàbá yẹn ti at least ó ti tóṣù 4 nísìn tí mo ti ń polówó Máyégún. Èmi ò rí k'anybody pè mí rí, kán pè mí pé Bàbá Gbàgede, Bàbá Máyégún gbá mi, mi gbọ́ rí, which means máa yẹn ṣe òdodo. Ó wá kù sọ́wọ́ àwa tàbá níṣòro kan àbí kejì. Ẹ pè nọ́mbà bàbá Máyégún, bá mi display nọ́mbà bàbá yẹn tó bá ti rí.
Ẹ̀yin náà ti máa gbọ́n tí ń lọ nígboro, pàápàá jùlọ nílùú Ìbàdàn. Ní nǹkan bí ọjọ́ 2 mẹ́ta sẹ́yìn, Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wọ́n ṣe alábàápàdé Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ní òde kan tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó pè wọ́n sí. Lásìkò tí bàbá Ládọjà wọlé, bàbá Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n wọlé síbi ìjókòó yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba, àwọn èèyàn ńláńlá tí wọ́n wà lórí ìjókòó ni bàbá Ládọjà ti kí, ni àwọn náà ti kí bàbá Ládọjà. Ṣùgbọ́n lásìkò tí wọ́n dọ̀dọ̀ Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, torí pé Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ti wà lórí ìjókòó kí bàbá Ládọjà tó dé, Kábíyèsí Ládọjà tó dé, bàbá Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ wá ń gbìyànjú láti nawọ́ láti kí Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó wọlé tó fẹ́ jókòó, ṣùgbọ́n Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wọn ò gba ọwọ́ tí Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tí ọ̀nà sí Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ojú wo lẹ fi wo irú wà bẹ́ẹ̀?
Àdúrà wọ́n gbà.
Àṣẹ Èdùmàrè.
Ojú òní tí a o.
Àṣẹ o.
A ní sáàsì tí o.
Àṣẹ Èdùmàrè.
A mọ̀ rí bá ti ṣe.
Àṣẹ.
A mọ̀ rí gbégbá o.
Àṣẹ o.
Wọn bàbá wa, wọ́n máa ń ní ọmọ táyé ń bí Láyé ń pọ̀n.
láyé ń pọ̀.
Ṣé ọgbà àwọn tán jọba ní ìsìn, ọpọlọ wọn ò gbé ọba jíjẹ. Gbogbo wa tán wù ní fi ń bọ́ sódì sódì sódì. Yorùbá tí mo sọ yẹn o, ṣe é pé mọ́ ní àkàn tí ọjọ́ orígun ò gbé, pété ìwá sì wà pò yẹ ọmọ èké yẹ yóò máa ṣe yàn.
Yóò máa gùnyàn.
Ẹ ń wá súnmọ́, yóò máa dà ẹ́ tiẹ̀. Get irú ọba Ọ̀yọ́ nísìnyí, Aláàfin, bàbá wa náà jẹ́ o.
Aláàfin.
Àmọ́ ipò tán wà yẹ tí wọ́n wá tún wá rí báyẹ, èèyàn tó wá máa sún má gbà ní. Bó la ṣe ń ṣe léyìí, bó la ṣe ń ṣe léyìí. Ẹ̀rí bá ṣe lóde gan Ìbàdàn yẹ, sẹ́yìn pé mo máa sọ fún tẹwa kí sọ̀rọ̀ mi, ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ lọ́jọ́ orí, ọ̀tọ̀ nípò.
Mẹ́tẹ̀ẹ̀tọ̀.
Sẹ́yìn pé mẹ́ẹ̀ta, sẹ́yìn pé ó jìnnà síra wọn o. Ọ̀tọ̀ ọmọ ọdún 10 lè lò lọ ní ṣètò ọmọ yahoo ń bẹ láyé wọn, ọmọ ọdún 5 gan ti ń lò lọ. Ọ̀tọ̀ lówó o, ọ̀tọ̀ lọ́jọ́ orí, ọ̀tọ̀ nípò. Nínú mẹ́tẹ̀ẹ̀ta wọn, èwo lẹ wá mọ̀ tó sí ní ọ? Èwo la lè kọ́kọ́ múnú mẹ́tẹ̀ẹ̀ta wọn? Owó, ọjọ́ orí, ipò. Ọjọ́ orí ni. Ọjọ́ orí ni.
Ọjọ́ orí ni.
Torí ọjọ́ orí ò ṣeé ṣe èrú.
Bẹ́ẹ̀ ni, kò sí dọ́gbọ́n sí.
Kò ṣeé dọ́gbọ́n sí. Ìlú bí Aláàfin gan o, ó sì jẹ́ wípé wọ́n lóde nìbàdàn tó wá fẹ́ wùwà tó dáa, torí a lè sọ pé tó bá ń ṣe ọ̀dà, gbogbo tó bá wá sí ló dáa o. Àmọ́ tá a kàn fi sọ bẹ́ẹ̀ ni pé mistake yẹ kán mọ́ kíyèsí nítorí ìjọ mi. Ọba Ọ̀yọ́ Aláàfin táwọn afẹ́ ṣètò, táwọn afẹ́ yìí tó dáa níjọ́ tán wá Ìbàdàn yẹn, tán sì mọ̀ pé àwọn lóde ńbàdàn, tán sì mọ̀ pọ̀ bá Ìbàdàn ọ̀wà wọn, ẹ̀tọ́ wọn bá ṣe wọ Ìbàdàn yẹn, kò sí méjì tó yẹ kán sí ọyàn ọkọ gbọ́dọ̀ bàbá lọ ni.
Kán sọ̀dọ̀ kábíyèsí Olúbàdàn lọ, kán kọ́ kíra wọn.
Bó ṣe yẹ kán yìí nìyẹn. Àmọ́ ọba àsìn tán jọba, àwọn tán súnmọ́ ọba àsìn náà, the same thing ni wọ́n. Bọ́jú orí ọba ṣe rí, Bọ́jú orí ọba ṣe rí, ọba àsìn tán jẹ, àwọn tán tẹ̀ lọ́ba náà, ọjọ́ orí wọn bákan náà ni.
Ọmọràn ọba gan.
Sàpá bàbá sì máa pò wáyé, àgbàlagbà tó jókòó, ẹ̀ńtàgbàlagbà tó ń wò lọ́ọ̀kan báyìí, ọmọ èké tó gòkè kò tún lé rí. Àná àtún pò wípé bẹ́ẹ̀ yẹn lásọ bí àgbà kò lè.
Sàbí àgbà.
Ṣe rí orúkọ mi bí gbogbo ń ṣe mọ̀ tí ò tí ì yí padà, Ààrẹ Almaroof lórúkọ mi, Ìdómògún ni mí, Akínlàjà. Èpò tí pọmọ yẹ tó torí ọmọ ọlọ́mọ, èpò tí ò lọ́kọ́ kọ̀ tí ò lọ́kọ́ fẹ́ tó mú kínkín tó gbaya lọ́wọ́ aláya. Ah, ọ̀rọ̀ yìí wúwo lẹ́nu mi, àmọ́ màá sọ díẹ̀. Ṣe rí, tá a bá jẹ́ ọmọ Yorùbá tí a ṣọ ọmọ àlè, ọ̀rọ̀ ọjọ́ míì ní bẹ́ẹ̀ ni. Àkọ́bí Adé ìran àbúrò ẹni wọ́n lòun làgbà ẹni, ọ̀rọ̀ ọjọ́ míì ní. Ṣẹ́rí, mo ní ìbọ̀wọ̀ gan-an fún Ìbàdàn. Gbogbo àgbààgbà tó wà Ìbàdàn mo ní bọ̀wọ̀ fún. Tó o bu yẹ̀pẹ̀ sí ẹ̀kẹ́ ẹranko lọ́gbọ́n, ibi tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn. Ẹ àwa la kẹ́ranko lọ́gbọ́n. Ọ̀yọ́ ló bu tàkúté tí ò bu yẹ̀pẹ̀ sí i. Ṣé wàá rí nǹkan kan tí mo fẹ́ sọ ni pé respect tí mo fún gbogbo Ìbàdàn pátá kò lè kúrò lọ́wọ́ mi. Ṣe rí nǹkan tí ò ní jẹ́ kí n sọ̀rọ̀ níbi tá a bá dé yìí, àwa máa tún nǹkan ṣe ni, àwọn ò ní sọ nǹkan tó máa ba ìlú jẹ́. Bàbá mi Ládọjà, the Olúbàdàn of Ìbàdàn, bàbá mi Aláàfin, ikú bàbá yèyé, bàbá mi Ọ̀ọ̀nìrìṣà, Ọ̀jájẹ́ òrìnkílẹ̀ mìtìtì, bàbá mi Eléko of Èkó, King of Lagos.
Ọba Èkó, Governor Adeleke, ọlọ́gbọ́n ló máa mọ nǹkan tí mò ń sọ yẹn o. Àwọn tí mo dárúkọ yẹn, bàbá mi Olúwo of Ìwó land, Tẹlúwàn, ọba tí ò gbèrègbè, ẹ lè sọ tó bá wù yín. Ṣe rí ọ̀rọ̀ yìí, ó yí gan, àmọ́ a máa fọgbọ́n ṣe. Mo sọ kínní kan gbà tí bàbá mi Olúbàdàn kọ́kọ́ jẹ. Mo ní bàbá mi Olúbàdàn, àwa gbàdúrà kí ègún tó ń ṣẹlẹ̀ kó kù lórí yín. Ẹ lè bú mi tó bá wù yín o, bọ̀ ó tọ̀rọ̀ ní ká má sọ òun. Mo gbàdúrà pé kẹ́ ẹ pẹ́, kẹ́yìn náà má jẹ ọba, ọba tó máa pẹ́, tó máa lọ ọdún 10 ni. Bọ̀ṣẹ́ rí àwọn tí wọ́n ní gbàdúrà kẹ́ ẹ pẹ́, ẹlòmíì tó fẹ́ jẹ òní ìdílé tó kàn kẹ́ ẹ pẹ́ kò ní gbà fún yín. Ìdílé yẹn, mo dẹ̀ fẹ́ àgbàlagbà ní bàbá ẹ tó bírú wa, a lè jákọ̀ bí yín. Mo mọ̀ pé mi lè jẹ́ last born yín pẹ̀lú ọjọ́ orí mi, a lè jákọ̀ bí yín. Bàbá, ẹ má jẹ́ kí ìwà òṣèlú tẹ̀ ń wù yẹn, ẹ má jẹ́ kó tì yín débi pé ẹ̀ ń ti Aláàfin àríra wa fín. Ah, kábíyèsí, èmi ò gbàdúrà kíjà ṣẹlẹ̀ láàrin Ọ̀yọ́ o. Àmọ́ nínú history, for the first time, mo rí the only ọba Ìbàdàn tó disrespect Aláàfin Ọ̀yọ́ nínú history tí mo rí. Bàbá mi Aláàfin, màá sọ̀rọ̀ díẹ̀ tó máa bá ọ̀dọ̀ tí náà. Kábíyèsí Olúbàdàn, ọjọ́ orí kọ́ ni àgbà o, wàláì ipò lẹ́gbọ́n o. Ọjọ́ orí kọ́ làgbà, wàláì tàlà ipò lẹ́gbọ́n. Bọ̀ kó wá sí bó ṣe lè tó, kò ń ṣe lọ́dọ̀ bàbá wa Rasheed Ládọjà ló yẹ kí irú nǹkan báyìí ti máa wá sáláàfin. Wẹ́ ọ̀pọ̀lọpọ̀ blame Aláàfin pé wọ́n ṣe nawọ́, wọ́n wò pa Aláàfin kéré, Aláàfin kéré, but Aláàfin is 50 years old. Ẹni tó bá ń pe 50 years old lọ́mọdé, kò sí yẹn nínú politics o. Bàbá mi Ládọjà, wọ́n dẹ̀ mọ̀ wípé kò sí ọjọ́ orí nínú politics. Tẹ́ ẹ bá jẹ́ 70 years, tọ́mọ ẹ bá ti wà ní politics, tó bá ti wà nínú òṣèlú láti 17 years, ẹ ó máa jù yín lọ́nbẹ̀. Ẹ má jẹ́ kọ́rọ̀ ìdíjà. Eléèkó ti ṣe fún Ọ̀ọ̀ni Ifẹ̀. Ó nígbà kan lálàáfin òdìdé fọ́ọ̀ni, nígbà kan wọ́n ní kinní kan ẹ̀ Tẹlúbú lágbájá. Nísìnyí tá a tún rí sìn, bàbá wa Aláàfin wọn nọwọ́ sí Ládọjà, ọba Olúbàdàn. Olúbàdàn lè jẹ́ tiẹ̀. Àwọn èèyàn ti gbé kékeré, àwọn kan tó ń bú Aláàfin wọn ló bàjẹ́, yóò bá ẹpọn bàbá ńlá bàbá yín. Àmọ́ kò sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yìí ju pé ẹ jẹ́ ká ní sùúrù. Bàbá wa Ládọjà, gbàrà tẹ́ ẹ ti kọ́kọ́ wọlé lẹ ti bẹ̀rẹ̀. Wàláì mi ní sọ̀rọ̀ sí yín. Ẹ mọ reason. Ìyàwó tó wà nù ilé mi, ọmọ Ìbàdàn ni. Tí mi ìbá dẹ̀ respect, tí bá ti fi lè sí ẹnu àbùkù sí Ìbàdàn, mo ti ń bú ìyàwó mi nínú ilé. Mo gbọ́n gan. Kódà kí ìyàwó mi má wàá jọmọ Ìbàdàn, màá sọ̀rọ̀ o, bọ̀ ọ̀rọ̀ tí màá sọ mi níjẹ́ kó pọ̀. Àmọ́ ọ̀rọ̀ ilé bàbá, ẹ jẹ́ ká ní sùúrù o. Ní ọ̀kan tèmi, èmi rò pé bàbá Ládọjà ṣe wọlé, tó jẹ́ pé àwọn náà jẹ́ politician àsìkò yìí, mo rò pé àwọn ló yẹ kán pe gbogbo ìjà tó ń ṣẹlẹ̀ láàrin lọ́balọ́ba, kán pè wọ́n gẹ́gẹ́ bí olóṣèlú tó ti wà nínú òṣèlú ti pẹ́. Kábíyèsí Olúbàdàn, with due respect sir, kábíyèsí, kábíyèsí, ẹ lè fi nǹkan tó ṣe tẹ́ ẹ ti jọ fà pẹ̀lú bàbá Adéyẹmí àti bàbá yín Ìbàdàn, òun lè fi ń jọ́ọ̀jì Aláàfin Adéyẹmí. Kò yẹ kẹ́ ẹ kanra mọ́ ọ̀wọ́ adé. Sorry, nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin ẹ̀ta yẹn Adéyẹmí dá mi pé ẹ ní ẹ lẹ́mìí ìdáríjì nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ lè máa mú àmọ́ sí tó ń comment, tó ń mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá, ẹ lẹ́mìí ìdáríjì nìyẹn, nítorí pé kábíyèsí àgbàlagbà tèmi ń wò wájú gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ yìí o, wípé mo rò pé ìgangan ló yẹ kẹ́, mo rò pé bẹ́ẹ̀ ṣe dé orí oyè yẹn, ẹ máa ní ẹ bá mi ránṣẹ́ sí Aláàfin, ẹ ránṣẹ́ sí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹ pé Ọọ̀ni of Ifẹ̀, ẹ pé Olúwo, ẹ pé àwọn ọba kan tó yẹ pé wọ́n mọ̀ pé wọ́n ń ṣe síra wọn, kẹ́ ẹ wá dúró gẹ́gẹ́ bí bàbá. Tó bá jẹ́ nípò, ẹ kéré sí gbogbo wọn.
Bọ̀ lọ́jọ́ orí ẹ̀ jù wọ́n lọ. Elékòó nìkan lẹ̀ jù lọ. Kábíyèsí, ẹ jẹ́ àdẹ́kínní yìí o. Èmi ò fẹ́ kí wàhálà ṣẹlẹ̀, àmọ́ tá a bá wá rọ́mọ Ìbàdàn tó bá wá jáde fún mi wípé ọ̀rọ̀ tí mo sọ yẹn ó jẹnu àwọn bàbá mi lọ, nǹkan tó máa ń sọ nìyẹn, màá wá ṣẹ̀ṣẹ̀ sọ ọ̀rọ̀ tẹnu mi. Ẹ mọ̀ pé mi ìbú bàbá. Bàbá, ẹ jáde tán kẹ́ ẹ ṣe àtúntò. Àtúntò bẹ́yìn náà ò ṣe, bẹ́yìn náà ṣe máa pẹ́ lórí oyè ju bẹ́ẹ̀ ṣe wà báwọn Olúbàdàn ṣe ń jẹ olóyè ká ẹ ṣe. Àwọn tó fẹ́ jẹ lẹ́yìn yín, wọ́n á tì yín o, wọ́n á sàṣì yín, á dẹ̀ ràn yín. Ikú òdọ́jọ́, àrùn òdóṣù. Kábíyèsí Olúbàdàn, bàbá mi Aláàfin, ìtẹ́mi máa sọ lórí Aláàfin ni pé bàbá mi, àsìkò ti tó. Àwọn ọba tẹ́ ẹ bá ti rí i pé wọn ò fẹ́ yín, tó bá ti invite wọn ní party, tó bá ti invite yín party, ẹ wo list tó bá ti wà ń bẹ̀. Kábíyèsí Ọ̀wọ́adé, ọmọ yín mo jẹ́ bọ̀, mo gbọ́dọ̀ sòtọ̀rọ̀. Kábíyèsí, ẹ fààyè bẹ́lẹ̀, ẹ rán ẹ gbé ọ̀pá lọ. Mo fẹ́ kẹ́ ẹ máa lọ sí party kankan mọ́ for now. Mo fẹ́ kẹ́ stop, nítorí pé àṣìṣe kékeré òní wọ́n wá lọ́dọ̀ Aláàfin. Ire o, ire owó, ire ọmọ, àìkú bọ́ alẹ̀ ọ̀rọ̀ lọ́dẹ̀dẹ̀ gbogbo wa. Thank you very much. God bless.
Aláàfin ẹ ó ẹ torí pé nǹkan tó ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé Olúbàdàn Ládọjà, bàbá yẹn ó gbọ́n, ó lọ́pọlọ. Téèyàn ò bá lọ́pọlọ, téèyàn ò bá gbọ́n, téèyàn ò bá sharp, lèèyàn máa ń kó sí trap. Tẹ́ bá mọ ìtàn àwọn Aláàfin bọ̀, ṣàṣà ni àwọn èèyàn tó ń bá wọn ní gbólóhùn asọ̀, ṣàṣà ni àwọn èèyàn tó ń bá wọn jà, even ọmọ Ọ̀yọ́ sí Ọ̀yọ́, ṣàṣà làwọn tó ń bá àwọn Aláàfin jà táwọn Aláàfin òkè ń pa wọ́n jẹ. Tẹ́ ẹ bá rántí pé Aláàfin Ọ̀yọ́ kan, òun pẹ̀lú Bọ̀dé Thomas ni wọ́n jọ ní gbólóhùn asọ̀. Bọ̀dé Thomas gan, ọmọ Ọ̀yọ́ ń bẹ̀ ni. At the end of the day, Aláàfin yẹn ló pa Bọ̀dé Thomas jẹ. Ọ̀rọ̀ lásán ló sọ o, kò bọ́ lọ́wọ́ o. Ó ní kó máa gbó bí ajá, ó dẹ̀ ń gbó bí ajá títí tó fi kú. Kò bọ́ lọ́wọ́, kò dì mọ́ o, kò ná lóògùn o, ohun lásán lẹ́rí yẹn o. Mo dẹ̀ mọ̀ pé bàbá Ládọjà, wọ́n á wà aware of that, wọ́n á mọ̀ ń pa story yẹn. Aláàfin tó ṣe ẹ̀gbésẹ̀ yìí, títí dọ̀la àti ìrí àfọ̀mọ́ pé wọn ò mọ̀ nípa ikú Aṣípa Ọlọ́run Òṣèbí. Ẹ dẹ̀ rántí pé wọ́n jọ ní aáwọ̀. Allegedly ni wọ́n ń sọ wípé bóyá ikú wọn o, bóyá ọwọ́ Aláàfin ló ti wá, kò sẹ́ni tó lè sọ, àwa ò confirm. Ṣùgbọ́n tí rumour bá ti jáde bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn á wà very careful. Tẹ́ ẹ bá dẹ̀ rí Aláàfin tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, òun pẹ̀lú ọba bàbá ọba Ọ̀yọ́túnjí nílùú òyìnbó tó wá ń gbà yẹn tí wọ́n ló kú, ọwọ́ wọn gan ò tí ì mọ́ nínú ẹ̀ o, tó ló dàbí pé bàbá Fẹ́mi Fálànà ti gbé wọn lọ sí kóòtù. Allegedly, wọ́n ní wọ́n lẹ́jọ́ jẹ́ lórí incident tó ṣẹlẹ̀ yẹn. Kò dẹ̀ sẹ́ni tó máa wo Aláàfin láti number one, number two, number three dé third one yìí, tá a gbọ́ gbogbo nǹkan tá à ń sọ yìí, tá a wá rí i pé wọ́n ní èdè àìyedè, tá ló ń fẹ́ bọrú àwọn ọba bẹ́ẹ̀ yẹn lọ́wọ́. So bí ọba Ládọjà Rasheed, kábíyèsí o, tí ó bá kọ̀ láti sún mọ́ wọn, láti dì mọ́ wọn, láti bọ ọ̀wọ́ adé lọ́wọ́, ìtàn ló kà, ìtàn ló kà. Ibi tá a ti mọ ọmọ tó sharp nìyẹn. Ẹ dẹ̀ mọ ogun tó ń lọ lọ́wọ́, ẹmọ tó wà ńlẹ̀, torí pé Aláàfin Ọ̀yọ́ tó kọjá lọ, ìyẹn kábíyèsí ọba Lámìdí, ẹ rántí pé òun àtàwọn Olúbàdàn, even including Ọọ̀ni of Ifẹ̀, kọ́ṣun State tó dé, Ọ̀ṣun State ló gba Ọ̀ọ̀ni Síjú Adé lọ́wọ́ Lámìdí tó ṣẹ̀ wàjà. Ogun tọ̀yọ́, gbogbo èèyàn ló mọ̀, ìjà ní tiwọn. Ẹ rántí pé ọba Rasheed Ládọjà yìí, Adéwọ̀lú, was the governor nígbà tí wọ́n ń jà lórí alága ìpínlẹ̀, alága ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn tí Okùn Adé Síjú Adé ti bá Ọ̀ṣun lọ. Bàbá yìí tó ṣẹ̀ jẹ́ Olúbàdàn yìí ló wà ní governor ńgbà yẹn.
Tó dẹ̀ support wípé kò yẹ káláàfin jẹ́ permanent chairman ẹgbẹ́ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́, wípé Olúbàdàn náà láti jẹ́ ń bẹ̀, wípé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wọn gbọ́dọ̀ tó máa rotate ẹ̀ ni. Ìtàn táwọn náà dẹ̀ ń follow ń gbà yẹn ó ní wípé Ọ̀yọ́ ọ̀gbà yẹn ló lágbára, Ọ̀yọ́ ọ̀gbà yẹn ni authority. Ọ̀yọ́ yẹn ti collapse, ó ti parẹ́, èéfín ni àrímọ́, àdẹ̀lè rí mọ́, it has no traces. So Ọ̀yọ́ alágbára àgbà yẹn ti lọ, Ọ̀yọ́ tuntun lélẹ́yìí tọ́wọ́ adé jọba lé lórí, táwọn Aláàfin kan, àwọn Adéyẹmí àǹkó tí wọ́n jọba lé lórí. 1840 ni wọ́n dá Ọ̀yọ́ eléyìí sílẹ̀. So Ọ̀yọ́ eléyìí 1840 ẹ̀ tó dé, Ògbómọ̀ṣọ́ ló gbà wọlé, torí wọ́n lákòdì lÓgbómọ̀ṣọ́ tí wọ́n kọ́kọ́ dé sí kí wọ́n tó máa bọ̀ lọ́yọ̀ọ́ tán wà yìí. Lágẹ̀lú dẹ̀ ti tẹ̀ Ìbàdàn dó, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti wà ń bẹ̀. So ẹdẹ ń sìn kò sọ yín dàgbà àjọsí, àgbà àjọsí ti kú, kò sí èèwọ̀ ń bẹ̀. Ládọjà correct. Wọ́n dẹ̀ jọ jàjà yẹn títí títí ní tó fi jẹ́ pé àwa gbọ́ allegedly pé torí ìyẹn l'Aláàfin àti Adédìbú àtàwọn kọ̀ọ̀kan àtọbásanjọ́ ni wọ́n lẹ̀dí àpò pọ̀ tí wọ́n yọ ọba Rashidi ńgbà yẹn ní governor. So ọ̀tẹ̀ yẹn sì wà ńlẹ̀ láàrin governor ọgbà yẹn, Senator Ládọjà, àti Aláàfin tí ó wàjà. Fortunately for Ọba Rasheed, wọ́n make sure Ọlọ́run bá wọn ṣe, wọ́n parí ìjà pẹ̀lú Aláàfin Ọ̀yọ́, ìyẹn Ọba Rasheed, Ọba Adéyẹmí Lámìdí. So kò jẹ́ kí crisis wà láàrin wọn tí ọba yẹn fi lọ láì mọ̀ pé òun náà sì ń bọ̀ nípò ọba. So adúpẹ́ lénìí wípé gbogbo nǹkan ti settle. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ tún wò ní wípé àmọ́ àṣà, àmọ́ ìṣe, àmọ́ agbára tí àwọn èèyàn kan fi hàn Aláàfin Ọ̀yọ́ wípé ó gbọ́dọ̀ máa jókòó ni láti máa kí àwọn èèyàn. Àwọn tí ò yẹ kó dìde kí á máa dìde kí wọn. Tó bá rí Governor Ṣèyí Mákindé, á dìde. Bórí Bọ́lá Tinubu, á dìde. Àwọn wọ̀nyí ò dẹ̀ sí nínú traditional right ẹ̀. Àwọn èèyàn ẹ̀gan, àwọn àgbà àtàwọn ẹlẹ́gbẹ́ ẹ̀ tó yẹ kí ó máa dìde kẹ́ wọ́n máa yẹra wọn sí ọ̀pọ̀lọpọ̀ ọba àti Olúbàdàn, Ọ̀ọ̀ni, Olú of Warri, Emir of Sokoto, wọ́n ti pàdé rí, gbogbo wọn máa ń dìde kíra wọn ni. Àmọ́ bóyá kó lè pẹ́ lórí ọba ni wọ́n ṣe ní kó máa jókòó bí arọ ni. Àmọ́ reason, bóyá ìyẹn ló máa jẹ́ kí wọ́n rí pé àgbàlagbà ni. Ṣé bí ọ̀pọ̀lọpọ̀ fọ́tò la rí tó yẹ pé Ọba Adéyẹmí Lámìdí ó ń dìde ni tó máa bọ Ọọ̀ni of Ifẹ̀ lọ́wọ́, tó máa bá ọba of Lagos lọ́wọ́. Mo ti rí píṣọ̀ òun pẹ̀lú Àwùjalẹ̀ àti ti Aláké tí wọ́n ń bọra wọn lọ́wọ́. Kí ni reason tó fi ń jókòó sílẹ̀ táwọn èèyàn bá dé? Ló ń jẹ́ kán bo ògo ẹ̀gan mọ́lẹ̀. That is why he's having problem. Nígbà tó Ọ̀ọ̀ni bá dé, instead kò dìde, either ọmọ ẹni, ẹ̀gbọ́n ẹni, brother ẹni, bàbá ẹni, wàá tiẹ̀ sì dìde. Nínú dídìde kíra ẹni ni àyẹ́sí wà, nínú dídìde kíra ẹni làpọ́nlé wà. Nígbà tí ọba wa jókòó tó ń nawọ́ sáwọn èèyàn, tó bá dẹ̀ rí chairman council, wàá dìde. Mi ò máa tó yí ọpọlọ Aláàfin padà o. Mi ì mọ̀rún kan tó kó sínú ẹ̀bí robot o, because nígbà tí Ládọjà dé, Ládọjà tá à ń sọ yìí kì í ṣẹgbẹ́ Ọ̀wọ́ Adé. Ẹ mú title ọba kúrò. Bóyá primary school ló wà, bóyá JSS 1 lọ́wọ́ Adé ọ̀ngàn wà nígbà tí bàbá yìí ti jẹ governor. Èèyàn ti jẹ governor, ó ti di senator, tí ìṣe kan, tí ìṣe méjì, títí tó tún fi dépò ọba, kò wá jọ ọ́ lójú. Ká tiẹ̀ jẹ́ pé Olúbàdàn jẹ́ baálẹ̀, kí wọ́n má làdé, kí wọ́n jẹ́ olórí gbogbo aládé tó jáde lọ́rùn. At the end of the day, ó sì gbọ́dọ̀ lè honour rẹ̀ pẹ̀lú dignity and personality tó wà in him. Ó tó recognize yàtọ̀ sí pé ó jẹ́ Olúbàdàn. He was formerly a senator, one time a governor. Even though credibility ẹ̀ gan lásán, ó ti deserve pé kéèyàn rí Ládọjà kó dìde kó honour ẹ̀. So wípé bóyá ẹ̀ bólúbàdàn tiẹ̀ wá bá máa jẹ́ ọmọ Aláàfin, nǹkan tí Olúbàdàn ti jẹ́ kó tó, ohun tí Ládọjà gan ti jẹ́ kó tó jẹ́ Olúbàdàn, ó tó ohun tí Ọ̀wọ́ Adé gbọ́dọ̀ dìde láti fọ̀wọ̀ fún. Ṣé bọ́básanjọ́ ló ní kí gbogbo wọn dìde ńgbà kan tó ní kí wọ́n jókòó?
Wọn ṣe bá ágì ń gbà yẹn. Àbí Ọbásanjọ́ jọba, àbábásanjọ́ wà lórí oyè ńgbà tó ní kó dìde kó jókòó. Ìjọ òní Yorùbá fẹ́ gbọ́n? Kí ló cost ẹ̀ láti dìde kó embrace àwọn ọba ẹgbẹ́ ẹ̀? Wàá máa jókòó kalẹ̀ fún kíni? Kíni reason? Sọ pé wọn ò bọ́ra wọn lọ́wọ́, wọn ò dì mọ́ra wọn, wọn ò jọ ṣe, wọn ò jọ rẹ́, wọn ò jọ ṣọ̀rẹ́. Ó ṣeé ṣe kó wò wípé Ọba Rasheed Ládọjà Adéwọ̀lú ó rántí àwọn ìṣẹ̀lẹ̀ kan pẹ̀lú àwọn Aláàfin ni.
Ayé ṣá málámálá. Mo bojú ayé ò, ayé ṣá málámálá.
Mo bojú ayé ò, ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Gbàgede Ìmọ̀